A tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, pápápá ká mú pápápá. Láídé Gold lórúkọ tèmi, Láyà Gold bàbá òrùka. Bá ṣe máa ń gbára wa nímọ̀ràn ní gbogbo ìgbà. Kí la fẹ́ fi gbára nímọ̀ràn lénìí? Ìdí agbára ẹ̀, má fi wọn ẹnìkan rárá. Má yẹ ká sọ̀rọ̀ jù. Gbọ́ ìtàn ìjàpá, erin àti kìnìún. Lọ́jọ́ kan ní ìjàpá lọ bá kìnìún. Ó ní kí ló dé? Ìwọ tó jẹ́ pé gbogbo ẹranko ló ń bẹ̀rù ẹ, ìwọ tún wá ń bẹ̀rù ẹranko kan ṣoṣo. Kìnìún, ó dẹ̀ pera ẹ ní ọba ẹranko. Kìnìún ní padà, ẹranko wo ni mò ń bẹ̀rù? Ó ní ẹ̀, ó rò pé mi ò rí ẹ. Mi ò rí ẹ tó ṣe máa ń bẹ̀rù erin. Ó máa ń bẹ̀rù erin rákàtàbú. Kìnìún ní ẹ̀, ọ̀rẹ́ wa, kì í ṣe pé mo bẹ̀rù ẹ̀ náà, ṣùgbọ́n fi igun ẹ̀gbọ́n tó bẹ̀rù ẹ̀. Ìjàpá ní kìnìún, ṣé kí n bẹ́ẹ̀ mú? Ah! Kìnìún ní tó bá fi lè bá mi mú, màá fi ẹ́ jẹ ọ̀kan pàtàkì nínú àwọn olóyè mi. Ìjàpá ní kó dá kinní ọ̀hún dáhùn. Ìjàpá bá lọ sọ́dọ̀ erin, ó bá bẹ̀rẹ̀ sí ní kí erin. Ọ̀rẹ́ mi tó tóbi rabata rabata, erin lákàtàbú àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Ó ní à, pẹ̀lú bó ṣe tóbi tó tí kìnìún ń pe rẹ̀ lẹ́kọ̀ọ́. Irọ́ lèèyàn kan ń pa jàre tó ń pe rẹ̀ lọ́ba ẹranko. Bó ṣe ń pe rẹ̀ lọ́ba ẹranko tún sá fún ẹni. Erin rẹ́rìn-ín kèkèkèkè. Ìgbà tó yá ni ìjàpá gbé ọtí kà jáde, ló bá bẹ̀rẹ̀ sí ní rọ erin lọ́tí yó. Ìgbà tó rọ erin lọ́tí yó tán, ló wá béèrè erin, kí tiẹ̀ ló fi ń ṣagbára tí kìnìún fi ń sá fún ẹ? Erin ní ẹ̀, kò mà sídìí agbára kankan. Ṣó rí bí mo ṣe tóbi ló ṣe máa ń bà á lẹ́rù. Kò dẹ̀ mọ̀ pé tóun bá pé méjì mẹ́ta, àwọn lè rí mi mú. Bí ìjàpá ṣe padà lọ bá kìnìún nìyẹn. Ó ní wá, kúrò ń dìdò, mo ti bẹ́ ẹ mẹ́rin. Tó bá jẹ́ pé ìwọ nìkan, kìnìún ní ìwọ nìkan, o ò lè dá mú. Ṣùgbọ́n tó bá ránṣẹ́ lọ pé àwọn ìbátan ẹ, tẹ́nìkan mú lápá, tẹ́nìkan mú etí ẹ̀, tẹ́nìkan mú lẹ́sẹ̀, ah! Erin á ṣubú. Kìnìún náà bá ránṣẹ́ láwọn ìbátan rẹ̀, gbogbo wọn bá dé, wọ́n bá bu erin. Erin fọ́n fòó. Ìgbà tí erin wó, ó rí ìjàpá tó sá sí kọ̀rọ̀ ibì kan tó ń wò. Lerin fọ́n hún hún hún. Ìjàpá, ẹ̀pa ò bóró mọ́, erin ti wó. Àwọn kìnìún wá bẹ̀rẹ̀ sí ní ya erin pẹ́rẹpẹ̀rẹ. Ṣé ìwọ náà ti rí pé ìdí agbára ẹ̀, o ò gbọdọ̀ fi hàn ẹ̀dá alààyè kan. Wọ́n á wá fi irọ́ wádìí òótọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n má ṣe gbà ọ́, má fi wọ̀n wọ́n. Ìjàpá ni wọ́n o, wọ́n fẹ́ wá fi irọ́ wádìí òótọ́ ni. Ṣọ́ra fún wọn. Láídé Gold lórúkọ tèmi, Láyà Gold bàbá òrùka. Mọ́lẹ́mọ́lẹ́ mọ́ níjọ wọn lójú gbé ọmọ lójú ilé àyíká ẹni gbègbè kú lásà àkókò ní wàá gbèjì wọn ọmọ lójú gbé. Ọ̀kà àkókò ni wọ́n ti fẹ́ mi láyà àwọn ọlọmọ ẹkùn tó gbórí òkè téńté. Ẹnìkan ò lè gbójú bóyá kó lọ bẹ́ẹ̀ kò ní bùbá onítọ̀hún àwùlẹ̀ dé ní ẹbọra ni. Ẹ tẹ̀lé mi, ẹ fẹ́ràn mi, ẹ pín mi ká. Follow me, like and share. Thank you.